Ògbèká ògbèkárelé ọmọ ọ̀sìn, ògbèkárelé ọmọ ọ̀rà, ògbèkárelé ọmọ ológun lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ alẹ́dẹ́, ọ̀gbágbá fewé gbà á, òkùnkùn náà mọ níyeye. Adífá fún òrìṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀gbò títí ń tẹ̀nà lọ́sàn-án tí ò wọ́jú. Ẹni tí odò ifá ogbè lọ́tún, ìka ló sì bá bí. Ifá pé òun pèrè ọmọ fún eléyìí. Ifá pé kí eléyìí ó rúbọ, kí ọmọ bá ara gan ọmọ. Ifá ní ká pa aláṣẹ wàá fún eléyìí pé kó ṣọ́ra fún bíbá obìnrin lájọṣepọ̀ lọ́sàn-án gangan. Ifá pé torí ọmọ ni. Ẹ̀rí òòṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀gbò, òun lọ́ká pọ́nlẹ̀ lọ́tẹ̀ alẹ̀, òun dọlọ́mọ, òun rọ́mọ gbépọ̀n, òun rọ́mọ pè ránṣẹ́ ní ń dáfá sí. Wọ́n ní ìwọ òòṣà pé kọ́ mọ́ tẹ̀nà ní ọ̀sán gangan mọ́, pé alẹ́ ní kọ́ mọ́ tẹ̀nà tiẹ̀. Òòṣà rúbọ, ó sì gbọ́ kìlọ̀. Ifá ní kí eléyìí ó gbọ́ kìlọ̀. Ó wá tán, ijó ní jó, ayọ̀ ní yọ̀, ìyàwó àwo yìnfà, Ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn ògbèkárelé ọmọ òsìn, ògbèkárelé ọmọ ọ̀rà, ògbèkárelé ọmọ ológun lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ alẹ́dẹ́, ọ̀gbágbá fewé gbà á, òkùnkùn náà mọ níyeye. Adífáfórìṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀gbò títí ń tẹ̀nà lọ́sàn-án tí ò wọ́jú. Wọ́n ní ọ̀kàrà lẹ̀ ẹbọ ni kò ṣe kéèpé ọ̀nà òjìn kábàánì ní jẹ̀bútó ọmọ, jẹ̀bútó ọmọ ńlẹ́rì ọ̀pẹ̀ nífẹ̀ẹ́. Abẹ́sí awo oko adífáfá gan ò rí bí tí ń fomi ojú sògbèrè ọmọ. Wọ́n ní yóò bímọ lọ́pọ̀lọpọ̀, ẹbọ ni kò ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Abùfọ́n Ọ̀rúnmìlà bàbá mẹ́ni ẹkún sògbèrè ajé. Wọ́n ní ọ̀kàrà ńlẹ̀ ẹbọ ni kò ṣe. Ẹ̀rí àgàn ò rí bí nìyí. Òun lójú ọmọ ń pọ́n ọ̀rọ̀ mọ̀lẹ́yìn adìrẹ búburú sẹ́kún. Ó ní òòṣà òkè ló ṣe irú èyí fẹ́ yé oko, òun lè dọ́lọ́mọ ẹni ń dáfá sí. Wọ́n ní kí àgàn òrí bí, wọ́n ní kó rúbọ. Wọ́n ka àwọn ẹbọ fún, ó rúbọ lóòótọ́. Ọ̀rúnmìlà òun ló ránṣẹ́ pé àwọn awo ẹ̀ pé kí wọ́n yẹ̀ òun lọ́kàn bòwò. Òun rájé lò, òun rájé ná, ìní bàbá ń dáfá sí. Wọ́n ní kí bàbá ó rúbọ pé kó máa wá lo ìdè, kó máa lo ìdè Ifá, kó sì máa mú ọ̀pẹ̀lẹ̀ rẹ̀ rìn ní gbogbo ibi tí bá ń lọ. Bá pé ẹni tí Ifá yìí bá bí, Ifá pé bàbá aláwo ni látòdì ọ̀run wá. Ifá pé kó má tìjú àti lo ìdè Ifá, Ifá pé kó máa lo ìdè Ifá ní gbogbo ibi tí bá ti ń lọ. Ifá pé kó sì gbìyànjú tó bá jẹ́ ẹni tí máa ń dáko ni, Ifá pé òun péré ọlà fún látoko. Ẹ rí, wọ́n ní kí Ọ̀rúnmìlà máa dáko, kó sì máa mú ìdè Ifá àtọ̀pẹ̀lẹ̀ kó máa fi sára lọ sóko. Bàbá ò jiyàn. Àgàn òrí bí wà ní olówó ni, ó ní owó, ó ní ọlá, ó ní ọrọ̀, àmọ́ kò rọ́mọ bí. Wọ́n ní kí àgàn òrí bí pé kó rẹ̀rẹ̀ nílẹ̀, kó kọrí sóko, kó máa lọ ṣẹ́gi. Ibi tí bá ti ń ṣẹ́gi yìí, ibẹ̀ ni oore ọmọ tí ń wá yóò di tó lọ́wọ́. Àgàn òrí bí ò jiyàn, tòun tọ́lá tó ní, tòun tipò tó ní. Ó kúrò nínú ìlú tí wọ́n bí sí, ọgbà lómi lọ, ọ̀rẹ́ rẹ̀ nílẹ̀. Ọ̀rúnmìlà bàbá náà ò jiyàn, ń dáko. Àgàn òrí bí wà ń bọ̀ látoko, bó ṣe kan Ọ̀rúnmìlà mi tí bàbá ṣe ń dáko, ó rí dè lọ́rùn ẹ̀. Ẹ̀là bọ́rú ẹ̀là bọ́yé o. Bàbá náà dá lóhùn, ẹ̀là bọ́yé bọ́ ṣiṣẹ́. Ẹ dákun, òun rí àmì Ifá lára yín, òun sì mọ̀ pé ó yẹ kí ẹ lè yẹ̀ òun ló kàn bòwò. Ọ̀rúnmìlà ní bẹ́ẹ̀ ni. Bàbá gbé ọ̀pẹ̀lẹ̀ jáde, ó dá ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀. Àrífá méjì ló tù fẹ̀, àrí ọmọ ògbè lọ́tún, ìka lósì. Ọ̀rúnmìlà ní ìwọ àgàn òrí bí ojú ọmọ ní pọ́n o, tọ́ ọ bá rúbọ ọ̀dọ́ lọ́mọ, babaláwo ni ó sì fi ọ́ ṣaya tó fi di ọlọ́mọ. Ọ̀dà ẹ̀bọ́ òun lè talawo náà. Ọ̀rúnmìlà bí àgàn òrí bí pé kó máa dárúkọ àwọn awo tí ó mọ̀. Wọ́n dárúkọ wọn, wọ́n lé wọn. Ifá ní rárá. Gbogbo awo tó mọ̀ ni wọ́n lé, Ifá ní rárá. Àgàn òrí bí wàá sọ pé ṣé bí awo lẹ́yìn náà ẹ léra yín wò. Bí Ọ̀rúnmìlà ṣe lé ara ẹ̀ nu, Ifá ní bẹ́ẹ̀ ni.
Báyìí ni wọ́n jọ wà pọ̀. Ilẹ̀ ṣú, wọ́n fi kálò túrúpọ̀n, wọ́n dami rere sínú atọ́. Ọlẹ̀ ayọ̀ sọ nínú àgàn òríbí. Ìgbà tó pẹ́ sà, báyìí ni àgàn òríbí ṣe lọ bá Ọ̀rúnmìlà lóko. Ó kó ẹrú, ó kó ẹrù, ó kó gbogbo dúkìá wọn lọ kó ba lóko lórí ẹṣin, pé kí bàbá kárelé, pé àwo rere kì í gbé jù. Ifá ní ẹni tí Ifá yìí bí fápé kó rúbọ, fápé bí òun ṣe péré aya lòun péré ọmọ, bẹ́ẹ̀ lòun péré ajé, lòun péré gbogbo fún ẹni yìí. Wọ́n pé ire gbogbo ń bẹ fún lọ́pọ̀lọpọ̀, àmọ́ kó rúbọ kó sì máa bọ Ifá dáadáa. Tó bá jẹ́ ẹni tí ò tí ì ní falabá da fún Ifá pé kó lọ́ọ́ sẹ́fà kó sì tẹ̀ ẹ́. Ifá pé ká wá kìlọ̀ fún eléyìí pé kó má máa jìnnà sílé, tó bá lọ rìn àjò kó máa darí lọlé, kó máa bẹ̀lé wò, pápẹ́ ọ̀là ń bẹ fún lájò, pé ọ̀là sì ń bẹ fún nílé. Ọwọ́ atan ìjó ni wọ́n ń jó, ayọ̀ wọ́n yọ̀, wọ́n yan wa wó yin ifá, ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn àbẹ́sí awoko adébábá gan ò rí bí tí fomi ojúṣògbèrè ọmọ wọn ní yóò bímọ lọ́pọ̀lọpọ̀, ẹbọ ni kò ṣe. Ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ, ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Abù fún Ọ̀rúnmìlà bàbá mẹ́nẹ́kùn sògbèrè ajé. Wọ́n ní ọkàrà lẹ̀, ẹbọ ni kò ṣe. Àbẹ́símọ̀dé o, awoko ògbè kárelé, awo rere kì í gbé jù, ògbè káre káàkádì mú. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ńlọrọ̀ ìbákújà lágbàlá. Ọ̀rúnmìlà ní ẹ̀mí òun gùn, ikú ọ̀pá òun, òun òdùbúlẹ̀ àìsàn, ìgbé oró ọ̀sẹ̀lẹ̀ lẹ́ẹ̀dẹ̀ òun ní dáfásí. Wọ́n ní kí bàbá orúbọ o, pé kó tọ́jú ọ̀pá ààbò. Wọ́n ṣàkóso ifá fún bẹ́ẹ̀. Ìtàjẹ ìtàdógún tí fàṣẹ ló tùfẹ̀, ifá ṣẹ̀ṣẹ̀ rè fún Ọ̀rúnmìlà. Àìkú jẹ́ fún ikú ọ̀pá àrùn òṣè. Bàbá wa ń jó ń yọ̀ ìyàwó àwọ̀ ifá, ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn ògbè káre káàkádìmú. Adébáwọn Ọ̀rúnmìlà bàbá lọ rè ìbákújà lágbàlá. Ìjẹ́ mo dá jìnjìn ní bokú, akọ́mọ ọlọ́gbọ́n nakú lọ́pàá àbò. Mo dá jìnjìn ní bokú. Ẹni tí ifá yìí bá bí tàbí ẹni tí a bá da fún, ifá kò ń pèrè àìkú fún. Fápẹ́ àbí aláìsàn kan nù níhà abẹ́hùn, fápẹ́ kún orúbọ àjíǹde fún, kíkọ́ ọmọ bá a pa, fápẹ́ kó rúbọ, kó fún ẹ̀mí ọmọ bá a já, kó lé ẹ̀mí ọmọ bá a já, kó lé ara kọ́ mọ́ bá a já, fápẹ́ bọ ni kó rú ń bẹ̀. Peter Adigbé dá ògbè ká. Ògbè kárelé ọmọ ọ̀sìn, ògbè kárelé ọmọ ọ̀rà, ògbè kárelé ọmọ ológun lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ alẹ́ dé. Adífá fún onílé orókè, ọmọ abẹ wọlé jí. Ìgbà tí mẹ́nẹ̀kún ṣe ranù ń re gbogbo ẹbọ wọn ni kò ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ. Ṣé ń gbágogo àbẹ gbágogo? Onílé orókè, àwa ń gbágogo. Ṣé ń gbáriwo àbẹ gbáriwo? Onílé orókè, àwa ń gbáriwo. Fápẹ́ ẹni tí ifá yìí bá bí, fápẹ́ ẹni àgbéga ni, fápẹ́ ẹni yìí ẹni ẹ̀yẹ ni, fápẹ́ kó rúbọ kí ariwo ayọ̀ kó lè bá a ṣẹlẹ̀ nínú ilé, kí ariwo bànújẹ́ kó má bá a ṣẹlẹ̀. Fápẹ́ ẹbọ ni kó rú, fápẹ́ kó rúbọ náà ní ńlànà tajé, fápẹ́ ajé, ajé ó dé, èrè ó sì dé, pápá yóò yẹ eléyìí. Fápẹ́ ire gbogbo ń bẹ fún lójú òpè lọ́tún, ìka lósì, ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ.